Allahu Akbar.
Ọ̀rẹ́ mi tó dáa tó sú ọ̀. Olùhàj àṣẹ Kọ́mọ́rùdì Ayélóyún ìgbéyàwó ìgbéyàwó. Ẹni tó bá wọlé ẹ̀kọ́ máa kọ́. Ìgbéyàwó. Ojú mi lè fẹ́ ìmọ̀ àwọn ọmọ ìmọ̀ jẹ́jẹ́.
Allahu Akbar.
Orin tí bàbá wa kọ nìyẹn.
Bàbá ìyàwó ṣàdúrà fọ́mọ ẹ̀. Bàbá ìyàwó ṣàdúrà fọ́mọ ẹ̀. Ókè ẹ̀wọ̀n ayọ̀ ní bàbá sọ̀rọ̀.
Masha Allah.
Aláàjì Kọ́mọ́rùdì, ẹ bá mi sọ fún wọn pé thank you, sir.
Thank you, sir.
Ẹni God bless you, sir.
God bless you, sir.
Èmi àti wọ́n sọ̀rọ̀ lóru last week.
Allah.
Bàjẹ́ wọ́n sọ̀rọ̀ lóru. We are talking of business. Ní mo bá ní Alájì, mo ní ẹ bá mi sọ̀rọ̀ nípa program tá a fẹ́ ṣe. Wọ́n náà bá ńlá sọ̀rọ̀ kẹ̀. N tó dà wá pọ̀ ju kí n sọ̀rọ̀ lọ. Mo ti ní program yẹn online, màá wá. Mo ní ẹ́ láti Canada, wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní màá wá.
Allah.
Ẹ bá ń sọ fún wọn pé Ọlọ́run ní jẹ́ wálẹ̀ láyé.
Ọlọ́run ní jẹ́ wálẹ̀ láéláé.
Àwọn sọ wípé people will not believe tí bá post ẹ̀ fáwọn bọ̀. Let people just see me that. Ọlọ́run má jẹ́ wálẹ̀.
Àmín.
Ọba Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ẹ̀wọ̀n láéláé.
Ọlọ́run má jẹ́ wọ́n láéláé.
Ọlọ́run má jẹ́ ẹ̀wọ̀n láéláé.
Ọlọ́run má jẹ́ wọ́n láéláé.
Àwọn báyìí, ọmọ ọmọ kú mi, ọmọ ọdún ọmọ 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 wákàtá.
Ẹ ọ̀tẹ́.
Eléyìí tí wọ́n wá wí lọ.
Ọ̀tẹ́.
Ayé lóyún lẹ́ àsìkò ọmọ máa lò. Ọlọ́run má jẹ́ wọ́n láéláé.
Ọlọ́run má jẹ́ wọ́n láéláé.
Ọlọ́run má jẹ́ kú láéláé.
Ọlọ́run má jẹ́ wọ́n
Láéláé. Ayé lóyún lẹ́ àsìkò ọmọ lò. Ọlọ́run má jẹ́ wọ́n láéláé. Àsìkò ọmọ lò. Ọlọ́run má jẹ́ wọ́n láéláé.
Láti lè ọ̀nà ọ̀rọ̀ ayé ni ẹ jẹ́ kó tó kó sórí síìtì ni.
Allahu Akbar.
Allahu Akbar kabira.
Ẹ jókòó sọ̀rọ̀ bí báyìí. Ẹ
Allahu Akbar.